Ẹlẹgbẹ́ mi o. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Wọ́n máa ń sọ pé mo burú. Ẹ gbọ́, ṣé mo burú? Èmi ò burú. Èmi ni wọ́n ń pè ní Ṣẹ̀gẹ́ Àkó. Wọ́n lákò gbọ́ngbọ́ngbọ́n, wọ́n lákò òkú lé, wọ́n lákò gọ̀gọ̀gọ̀, wọ́n ní òkú ségbè. Àkóṣe ń tẹ́nìkan ò ṣe rí o. Sinimá tá a gbé jáde náà ni. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé mo kọjá àyè mi ni?
Rárá o.
Sọ́bẹ̀ tí mo ṣe ò láta ni àbí ò ní yọ̀ ọ́? Mo fedé sí, mo fepo sí, mo tún fi magí sí. Mo ti wá gbede o. Mo mà káwọn èèyàn gidi bẹ́ẹ̀. Ṣé tí Ibrahim Chatta bá wà nù nǹkan tá a kó jọ, ṣé ò tó wò ni?
Ó tó wò.
Ṣé tọdúnládé Adékọ́lá bá wà nù iṣẹ́ tá a ṣe, ṣé tí kò tó wò ni?
Ó tó wò.
Tí bàbá mi Peter Fátómilọ́lá tó bá wà nù iṣẹ́ ò tó wò ni?
Ó tó wò.
Bá mi Àtàlá nìyẹn tó bá wà nù iṣẹ́ ò tó wò ni?
Ó tó wò.
Ọmọ mi Bímbọ́ Akíntọ́lá tó bá wà nù iṣẹ́ kò tó wò ni?
Ó tó wò.
Fétí Àbálógun tó bá wà nù iṣẹ́ ò tó wò ni?
Ó tó wò.
Ìyá mi Ṣàjẹ, ọ̀rẹ́ mi ìmúmú mi Ṣàjẹ tí ò lọ́gàá tó bá wà nù iṣẹ́ ò tó wò ni?
Ó tó wò.
Ẹ jẹ́ á tún lọ sọ́dọ̀ àwọn ọmọ mi. Kí tí Abíọ́lá tó bá wà nù iṣẹ́ ò tó wò ni?
Ó tó wò.
Àbọ̀lọ́rẹ́ mi tá à ń pè náìsì tó bá wà nù iṣẹ́ ò tó wò ni?
Ó tó wò.
Sálárìyá tó bá wà nù iṣẹ́ kan ṣé ò tó wò ni?
Ó tó wò.
Tẹ́ ẹ bá wá lọ sọ́dọ̀ àwọn àgbààgbà tá à ń pè ní àgbààgbà nínú iṣẹ́ yìí, tí Fọ́kòkò bá wà nù iṣẹ́ ṣé ò tó wò ni?
Ó tó wò.
Bá mi o, ọ̀run rẹ̀ rè, bàbá Yorùbá ọlọ́fà aná tó bá wà nù iṣẹ́ ṣé ò tó wò ni?
Ó tó wò.